Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Thank God it's Friday. Àbí kí la fẹ́ ṣe? Ẹ jẹ́ fìyẹn lẹ́jàre àkúkú rẹ́rìn ayọ̀ nítorí pé Ọlọ́run ọba, ọba tó ní déédéé lọ́wọ́ ni. A lè sọ pé torí pé ká má bàa kú àwa ní sùn, kò ṣeé ṣe. Ẹ bí ìlú ṣe rí, Ọlọ́run ọba kò yọ, Ọlọ́run ọba náà ni. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ tún ti gbóhùn mi. Adéjọkẹ́ Bákàrè náà tún ni mo tún ti dérè ètò lẹ́ni ìjọ Friday sórí ètò Ká Ṣàlàyé. Mo kí wa pé a kú palẹ̀mọ́ òpin ọ̀sẹ̀. Mo sọ pé thank God it's Friday. Ẹ̀yà wa ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam o, ṣé tí ń gbáradì láti lọ fún Jumat? Máa ń sọ lórí ètò ní gbogbo ìgbà, kì í ṣe pé kàn fẹ́ lọ kírun lásán ni. Ẹ gbìyànjú láti dé mọ́ṣáláṣí lákòókò. Ṣe rí ìwàásù ìmáàmù yẹn, ó ṣe pàtàkì, ó ṣe kókó, tọ́lọ́pọ̀lọpọ̀ kò ráyè láti ka Kúránì. Wọ́n jẹ́ tí wọ́n bá ti ràn wá lọ́wọ́ ǹsìn, wọ́n ti tú sóríṣiríṣi èdè, ṣùgbọ́n ẹlòmíì ò tún ráyè láti kà á. Àwọn ẹ̀kọ́ kan ṣe pàtàkì tó yẹ ká máa gbọ́ nínú ìgbà ìwàásù yẹn, wàásí tí wọ́n bá ń ṣe, kí wọ́n aṣọjọ́ Jímọ̀ nìkan. Gbogbo ìgbà tí wọ́n bá ti pe ìpéjọpọ̀, ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa dé mọ́ṣáláṣí lákòókò, ká rí i pé à ń tẹ́tí sí wàásù, torí bílùú ìṣe ń lọ, kò sí nǹkan míì, Ọlọ́run náà ni, Ọlọ́run náà ni. Ẹ̀ka àdájọ́, fàákájà wà ń bẹ̀. Aṣojúṣòfin, fàákájà wà ń bẹ̀. Kí náà ń pè é, àwọn adarí gangan, executive, fàákájà wà ń bẹ̀ láàárín wọn. Kọ́dà pé àwọn tó jẹ́ aṣojú àwọn executive, àwọn alábàáṣiṣẹ́pọ̀ àwọn ìjọba gangan yẹn, gómìnà àtàrẹ, bíi mínísítà, bíi kọmíṣánná, ó dàbí ẹnu wọn kò. Ṣùgbọ́n nílé ìgbìmọ̀ aṣòfin, pàápàá jùlọ tàgbà, ó dàpọ̀ ṣe máa jù síra wọn. Eléyìí nǹkan fẹ́ fi wọlé fún yín náà. Adarí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, àgbà náà ń pọ́n ní sẹ́nẹ́tọ̀ ìyẹn, Sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan, ó ní pé àwọn ti bu ọwọ́ lu ₦900 billion láti fi kó ìjà jọ, láti dojúkọ ìṣòro tí à ń dojúkọ nípa ọ̀rọ̀ ètò ààbò. Ó náà tó ti buwọ́ lù ú ní ọdún 2023 pé kán yọ̀ǹda, nítorí pé bí ọ̀rọ̀ ààbò ṣe ń lọ kò tẹ́ àwọn lọ́rùn. Ó dàbí pé àwọn tí àwọn jọ ń ṣiṣẹ́ papọ̀, àwọn ẹ̀ṣọ́ ológun, ó dàbí pé ipá kún wọn jù, bóyá nǹkan ìjà wọn ni ò tó ni ẹni tó taari owó rọ̀bùrọ̀bù sí wọn pé kán tó fi gbáradì láti fi ṣe kíni, láti fi dojú kọ àwọn tí wọ́n ń tó fẹ́ dojú ogun kọ wá àbí tó ń dojú ogun kọ wá ni. Torí lọ́wọ́lọ́wọ́ tá a wà, wọ́n ti gbé dé olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ìlú Àbújá. Wọ́n ti gbé ìjà lọ bá wọn bẹ́ẹ̀ báyìí. Ibẹ̀ ni ara ti ń ta gbogbo wọn fòròfòrò pé ah, kí ló wá dé ìwá ní gbogbo tó ṣẹlẹ̀ ẹ. Látàrí ìyẹn náà, bàbá wa Muhammadu Buhari ṣẹ̀wọ̀n kíákíá, òun náà ti pe ìpàdé pàjá fún gbogbo àwọn adarí ẹ̀ṣọ́ ológun pátápátá, service chief. Ó lóun fẹ́ rí wọn. Wọ́n ṣe pàdé lánàá. Ṣe pé ọ̀rọ̀ pàdé wọn, wọ́n kàn sọ fún wa pé wọ́n fẹ́ ṣe pàdé ni. Àwọn nǹkan míì wà níbẹ̀ tí wọ́n ní sọ fún wa, ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé láàárín wọn, akànrí pa akànyọ, akànrí àṣírí ẹ̀ kàn ó kàn rú fín wá síta, àwa gbèsè ní etí. Ṣùgbọ́n wọn àti gbà mí láàyè láti sọ nínú ẹ̀ báyìí, kó má yẹ pé èmi lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́ jẹ́ olófòófó ìdílé lè tí mi fi lè sọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àwọn èèyàn àwọn láabi wọn kọlu ìpínlẹ̀ Ondo on the 5, ọjọ́ 5 nínú oṣù kẹfà, tí wọ́n lọ pa tó kọlu ilé ìjọsìn kan Tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀. Nígbà tó tún ṣe kátó bùgàyà, wọ́n tún lọ sí ibì kan náà nípínlẹ̀ Ondo náà ni. Ṣùgbọ́n ibi tí wọ́n wá lọ lọ́tẹ̀ yìí, iléeṣẹ́ kan ni wọ́n lọ náà lọ ju àdó olóró sí. Bàbá wa Akérédolú, wọ́n ti wá fún wa ní, ẹ jẹ́ kí n tiẹ̀ wò ó kó má yẹ pé mò ń mẹ́fọ́ ọ̀rọ̀ ẹ ní àárín ni. Látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ìyẹn ní ọjọ́ Wednesday lálẹ́ ọjọ́rú ẹ̀tọ́ sẹ́yìn náà ni bàbá wa ti wá fún wa lésì pé ó ti fi wá lọ́kàn balẹ̀ pé ká fọkàn balẹ̀ pé àwọn tí wọ́n wá ṣiṣẹ́ láabi, tí wọ́n wá ju àdó olóró gbàgbàgbà, explosive, tí wọ́n á jù sí ilé iṣẹ́ kan tó wà ní agbègbè, ẹ yẹ kí n wo àdírẹ́sì yẹn náà, lọ́jọ́ Wednesday wọ́n ṣàná lọ ju àdó olóró sí agbègbè kan ní ìpínlẹ̀ Ondo. Company iléeṣẹ́ náà, wọ́n ní pé káwọn èèyàn fọkàn balẹ̀, wọ́n tán wá ṣe ń bẹ̀ kì í ṣe pé wọ́n wá láti jíyàn gbé àbí láti pààyàn. Wọ́n kàn fẹ́ fi sọ fún, bóyá wọ́n fẹ́ fi sọ fún ìjọba wípé àwọn ṣì wà ní àyíká. Ṣùgbọ́n gómìnà Akérédolú wá fi tó wa létí sí pé ẹ jẹ́ kí wọ́n ní pé it is clear to us that their intention was to attack one or two equipment. Wọ́n ní lára àwọn ohun èlò ibi iṣẹ́ yẹn òun ni wọ́n kàn fẹ́, wọ́n fẹ́ bàjẹ́ àbí wọ́n fẹ́ dàrú àbí wọ́n fẹ́ ṣe nǹkan kan. Wọ́n ṣáà ní kì í ṣe pé wọ́n fẹ́ jíyàn gbé àbí wọ́n fẹ́ pààyàn. Àwọn tó kàn fara pa ni àwọn ṣọlọ́dẹ la máa pọ̀ wọn, security guard tó wà níbẹ̀. Security guard tó wà níbẹ̀ ni wọ́n yìnbọn fún, kí pé yìnbọn fún pé kó pa wọ́n kàn fi pé wọ́n fi halẹ̀ mọ́, bóyá àṣìta àbọn ni, stray bullet, bóyá olóde bá ọ̀gbẹ́ni àmọ́. Ṣùgbọ́n wọ́n bà táyà mọ́tò jẹ́, ìyẹn mọ́tò tó wà nù ọgbà iléeṣẹ́ yìí wọ́n bàjẹ́. Wọ́n gbà tí wọ́n lọ síbẹ̀ tó fi tó wa létí, tó fún àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé ààbò ní ìpínlẹ̀ Ondo kò mẹ́hẹ, àwọn ṣì wà lójú iṣẹ́. Gbogbo wọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí, ọwọ́ máa tó tẹ̀ wọ́n ṣìnkú báyìí, ọ̀nà máa mú pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti iṣẹ́ takuntakun tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Ondo. Abára á lọ sí construction site, ibi iṣẹ́, ibi ilé iṣẹ́ yìí, pẹ̀lú kọ̀mándà àwọn Àmọ̀tẹ́kùn, ìyẹn Adétúnjì, kọ́mándà Adétúnjì Adélẹ́yẹ ni wọ́n jọ lọ síbẹ̀. Àwa náà mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, ẹ̀ ń gbìyànjú. Mo máa ń sọ mí ẹ̀ ń fi gbogbo wọn tán jẹ́ governor àti president lọ́wọ́ tán wáyé. Ẹ ó kàn jẹ́ pé àwọn kan nu wọn kàn ń sùn ni wọ́n ti rán yín iṣẹ́. Ẹ mọ̀ tí mo sọ pé wọ́n ń sùn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti kàwé ìròyìn mọ́, kò gbọ́ ròyìn, kò gbọ́ àti tó sọ pé iléeṣẹ́ ìròyìn kan ló ń yàn láàyò, òun ò ń gbọ́ mi rárá rárá, òun nìkan ló máa ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ gangan ò gbọ́. Wọ́n tó fi fọ́nrán sórí afẹ́fẹ́ gan, wọn kò tún rí. Ó ti yé yín. Ìyẹn ní abala títì yẹn. Ìyẹn ní ti ọ̀rọ̀ ìdúnkokò, ìdúnkokò lèmi máa pè ó, èyí tí gómìnà El-Rufai, Nasir El-Rufai, bàbá yẹn kò fìgbà kan kúrò nínú ìròyìn. Tẹ́ bá gbàgbé fọ́nrán tí àwọn ajínigbé tó jí àwọn èèyàn nínú ọkọ̀ ojú irin gbé ní ṣé March 28 ni, tán ìwà lákòdó wọn bẹ́ẹ̀, 48 ìwà lákòdó wọn tí wọ́n ná wọn tó wà lákòdó wọn ní inú fọ́nrán tó fi ṣọwọ́ sí wa ní ọjọ́ Sunday. Ṣe àpé ńgbà tá máa parí fọ́nrán yẹn, wá fi ọ̀rọ̀ kan tẹ̀lé ipe Buhari àti El-Rufai àwọn máa jí wọn gbé. Ṣe àpé tó wà ní ìròyìn Rufai náà tó wá ń sọ báyìí o. Ṣé ẹni tó tiẹ̀ ń tó ká mi lára náà, ọ̀rọ̀ tó sọ ń tá bá ní kó wọn tó sọ náà rí sọ nípa ti àwọn ASUU tí wọ́n wà nínú ìdáṣẹ́sílẹ̀ tó ń torí pé nǹkan tó ní kíjọba ṣe tí ò ṣe. Ó wá sọ pé àwọn olùkọ́ Kaduna State University, KASU, tí ò bá padà sẹ́nu iṣẹ́ tó darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì tí ASUU ń ṣe, wípé kò síṣẹ́ kò sówó ni. Èyí tó bá ti wá jàjà gba owó nígbà tó sì tó bá wọn ASUU ṣe iṣẹ́ ṣe ṣèfẹ̀hónúhàn, ó ní òun á gba owó yẹn lọ́wọ́ ẹ̀, àwọn á gbà padà. Ó nítorí ó wà nínú òwe òfin pé no work, no pay. Tá bá gbọ́ bí ọ̀gbẹ́ni ṣe ń tu báyìí, ìyẹn gómìnà ìpínlẹ̀ Kaduna tó ṣe ń tu báyìí, ẹ máa wò pé ṣé àwọn ọmọ tó bí nínú ilé òun ni ó lè máa dàgbọ́ wọn, ó lè máa dàgbọ́ olùkọ́ yunifásitì Kaduna lẹ̀ ni, ó lè máa dàgbọ́ lẹ̀, àwọn máa sack gbogbo wọn. Ètò bá ti wá gba owó pẹ́rẹ́nu wọn tó yẹ kó darapọ̀ mọ́ iṣẹ́ kiri ASUU tí ò padà sí ẹnu iṣẹ́, òun máa gba owó tó ń fún lọ́wọ́ wọn. Ẹ dákun torí Ọlọ́run, Kí là ń sọ? À ń jèkúrú kó tán, ẹ̀ẹ̀kan tó ń gbọ́n wẹ̀ sínú àwo. Tó bá tẹ̀lé pé ó ní pé nǹkan tí àwọn ASUU ń béèrè fún kò kan àwọn olùkọ́ ti yunifásitì Kaduna, ó ní kò kàn wọ́n torí ìjọba kò fẹ́ tọ́ wọn dùn wọ́n, ìjọba ń ṣe déédéé pẹ̀lú wọn. Nǹkan tí ò wáyé wa ni pé ṣé gbogbo ilé ẹ̀kọ́ títí ní Kaduna, ilé ẹ̀kọ́ gíga ti Kaduna, gbogbo nǹkan tí wọ́n fẹ́ gangan, wọ́n ń wá láti òkè òkun wá darapọ̀ mọ́ yín ṣe nǹkan tó tọ́ nípa research? Ṣé àwọn ọmọ ilé ẹ̀kọ́ yín wọn pọ̀ ju àga lọ, wọn pọ̀ ju classroom lọ, ilé ìgbẹ̀kọ́ lọ? Ṣé research àbí ìwádìí tó péye ó ń jáde láti bóyá ẹ̀ka ti sáyẹ́ǹsì ni o, bóyá ẹ̀ka ti onímọ̀ ẹ̀rọ ni o, bóyá ẹ̀ka ti IT ni o, bóyá ẹ̀ka ti art ni o? Ṣé nǹkan tó péye, ìwádìí tó péye fún ìdàgbàsókè ó ń lọ déédéé ní ibẹ̀? Ṣé ẹ jẹ́ àwọn olùkọ́ yín lówó rárá? Bàbá wa El-Rufai, àtowó àjẹmọ́nú, àtowó àjẹmọ́ta, àtowó oṣù, ṣe jẹ wọ́n lówó rárá? Gbogbo àwọn wọ́n gbọ́dọ̀ lọ sókè òkun lọ ṣe ìgbẹ̀kọ́ kó tó padà wá, ṣé àyè ẹ yọ fún wọn bẹ́ẹ̀? Ó dáa náà. Báwo ni iná nílé ìgbẹ̀kọ́ yín ṣe ń lọ? Ẹ ti dá wa lóhùn. Ó dáa. Lẹ́fún sọ pé ẹ wá ń bá wọn sọ̀rọ̀ bíi pé àwọn ọmọ yín ni. Táwọn bá padà sẹ́nu iṣẹ́, máa lé gbọ́n ọ̀dànù ni. Ètò báyìí ti fún lówó tó yẹ kó darapọ̀ mọ́sùn, tó yẹ kó ti fún lówó, irọ́ ni, ẹ máa gba owó yẹn lọ́wọ́, ẹ tó bomi ṣàn lọ́wọ́. Ẹ wá nǹkan, ó ní "I swear to God", ó lóun fi Ọlọ́run ṣẹ̀rí. Adarí nìyẹn o. Ṣùgbọ́n ní pé adarí máa ń ní sùúrù, adarí gbọ́dọ̀ mọ bó ṣe máa bá wọn tán jọ ń ṣiṣẹ́ papọ̀. Ṣebí team work lọ̀rọ̀ adarí kan fìwọ́ ìyọ̀kọ́ ṣoṣo síwájú ni. Àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà náà pé ọ̀rọ̀ ìlú títò àti ìṣèlú. Ó ṣe jẹ́ wọ̀ nìkan ló wà ń ta fọ́ntánfọ́ntán. Mo dá mi lójú pé ńgbà tó pe provo, ọ̀gá ilé ẹ̀kọ́ yẹn, ó dá mi lójú pé ṣe ló sọ fún pé Ọlọ́run bó ṣe ń bá sọ̀rọ̀, bóyá nǹkan káwọ́ sẹ́yìn bí wọ́n ṣe ń bá sọ̀rọ̀ ni ló wá tẹ̀rí kodò báyìí. A lè sọ títí àbá gbé bàbá yẹn ṣe ń sọ̀rọ̀, ẹni tó máa gbójú gbóná wojú ẹkùn ẹ̀ á gbìyànjú. Bàbá wa El-Rufai, ẹ ní sùúrù. Ọlọ́run ló ń fúnyàn nípò, ló ń fúnyàn lágbára, kì í ṣe agbára yín lẹ fi débi tẹ́ dé yẹn. Torí náà ẹ yé halẹ̀, yé dúnkokò máa ń wọ̀nyàn. Torí ẹ̀ wà ń bẹ̀ lẹ́ni tó bá dọ̀lẹ́ lè mọ́ sí ń bẹ̀. N tó ń gba nǹkan lọ́wọ́ yẹn lè gbà á gbà àgbòrò bí sí. Ẹ wà lára àwọn tó náà máa jí gbé o. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá jáde ibi tẹ́ ẹ ti ń ṣe interview tó ti fọ̀rọ̀ wáyé lẹ́nu wò yẹn gan, ìyẹn nílé iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó ti ń ṣe ìfọ̀rọ̀ wáyé lẹ́nu wò, kẹ́ tó bọ́ ta tó bá ti lé dírẹ́fà yín jáde kúrò níbẹ̀, pé ẹni tó máa wà yín gan, àwọn kinní iná wà níbẹ̀, tó bá ti bẹ̀gbà yín, tó ti gba bẹ̀rù yín lọ, ṣé ẹ máa lè wá jáde kẹ́ máa fọ́n fatafata pé ẹ máa lé wọn dànù lẹ́nu iṣẹ́? Ṣáwọn ò léèyàn náà bọ́n lẹ́bí àwọn tó ń dìbò fún yín débẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ ká délé agbára. Tá a bá padà dé, àwa bẹ̀rẹ̀ sí yànnàná àwọn ìròyìn tó wà lójú ìwé ìròyìn wa lọ́kọ̀ọ̀kan ní ṣókí ṣókí ṣókí, torí ibi tá à ń lọ lénìí, àkókò ti tó, ètò ìdìbò ti tó, ó yẹ ká máa ṣíra wa létí láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹni tí ó bá ní nǹkan sọ nípa àwọn gómìnà wa tàbí nípa ìpínlẹ̀ tàbí nípa ètò ìṣèjọba, àyè ṣí sílẹ̀, ẹ wá ṣàlàyé ìdí tó fi rí bẹ́ẹ̀, ìdí tí ò fi rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe rò pé ó yẹ kó rí. Ẹ wá ṣàlàyé lórí ètò wa ní Kaftan TV. Ẹ jẹ́ kí n délé agbára kí n lọ wo nǹkan tán ní fún mi. Tí bá padà dé, ká ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ́ lọ́dẹ. Tó ẹ̀yin aráalé, wọ́n ní pé wá wí tiẹ̀, wí tèmi dèmí ò sí ńbẹ̀, dúró kó sọ tiẹ̀ ni lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹni tó ń fi joyè ní ìpínlẹ̀ Zamfara, tẹ́ bá gbàgbé, olórí àwọn agbésùmọ̀mí tó ń fi joyè ní ìpínlẹ̀ Zamfara, kìnìún kan Fúlàní, nígbà tó ń fi joyè tán para báyìí la gbọ́ tán ní ẹni tó ti ń wá lọ́gọ́ tó ti pẹ́ nìyí. Báwo ibo ló wà tó fi pọ́n bó àwọn tó lọ fi joyè bó náà ti rí tán sì mọ̀ pé àwọn ń wọ̀gbẹ́ nìyí. Ẹ ṣe wá fi joyè, ọ̀rọ̀ ẹ ti tàn káàkiri pa wọ́n ti mú emir tó fi joyè Ifiam, wọ́n ti ara lámú, wọ́n ti rọ̀ lóyè.
Gbogbo tó wà ń bẹ̀ náà, wọ́n ti rọ̀ wọ́n lóyè. Ọ̀gbẹ́ni wa jáde ń sìn, ó ti sọ̀rọ̀ o. Ìyẹn kí ló lòún jẹ́ náà, Àdó. Ó ní lọ́wọ́lọ́wọ́ tẹ wà yìí, ẹ mọ́ fún ẹ ṣe ń jẹ́jẹ́ o, torí jẹ́jẹ́ ló ń jókòó. Àdó Àlẹ́rọ̀ jẹ́jẹ́ ló ń jókòó. Òun ò tọrọ oyè lọ́wọ́ ẹnikẹ́ni. Wọ́n wá bá àwọn náà wá fi bẹ́ òun ní ipe kó ń jọ kó ń wá kó ń fòun joyè, kó ń ṣàdarí. Òun lòun ò fẹ́. Ó wá lòun lọ sọ fáwọn èèyàn tòun, àwọn gúrùpù òun náà wá ní gbà kínní náà, ọmọ gbà náà, ara tá à ń fẹ́ náà nìyí, a fẹ́ di kínní náà ni. Ló bá lòun dẹ̀ gba oyè. Àgbà tó yẹ pé òun gboyè tán náà bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ ipe kínní kan, ìgbà kan, àwọn kan. Ṣó ń tọrọ oyè lọ́wọ́ yín ni? Gbogbo wọn tó wà ń bẹ̀ ń jọ yẹn gan-an, àwọn èèyàn pàtàkì pàtàkì, èèyàn ńláńlá ni wọ́n. Nítorí túmọ̀ sí pé èmi kọ́ mo sọ o, mo fẹ́ wò pé bóyá lára àwọn tí wọ́n ní ẹmu ẹ wà lára àwọn tí wọ́n wà níbi ìjókòó tó ti fi joyè yìí. Àti sọ lórí ètò ńgbà yẹn pé bóyá àwọn aráàlú yìí nígbà tó yẹ pé wọ́n ti fẹ̀sùn kàn pé ó pààyàn tó, ó ti pààyàn tó 100, 100 ní ìpínlẹ̀ Zamfara, pàápàá jùlọ ní agbègbè ibi tí wọ́n ti fi joyè yìí. Kàn á wò pé ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ iṣẹ́ ọ̀rọ̀ egungun tá a bá so má já lọ́rùn kò kú ní sọnù. Tá a bá gbé síwájú ajá, ajá lè mú jẹ. Bóyá ìnáà fi ní kàn fi Àdó Àlẹ́rọ̀ ìjoyè yìí pé tá a bá fi ẹ́ joyè, ó ṣòro kó bẹ̀ sí gbé adìyẹ jẹ. Ẹ máa gbàgbé àwòrì tó ń fò lọ fẹ̀rẹ̀fẹ̀ lókè tó rọ́ yìí pé wọ́n ń ṣe ìsìnkú fún ẹdìyẹ, ló bá fara bàbà kò mọ̀ pé ìsìnkú náà ṣe fẹ́ dìyẹ, ló bá tún ṣèṣì gbé àlùbáàdà òkú ẹdìyẹ lòun tó wá gbé ní. Kí ni ìtumọ̀ ilé? Ó ti yé yín ọ̀rọ̀ gbẹ́ni bóyá bó ṣe jẹ́ nìyẹn wípé ẹja fi ẹja pé wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ ká rọjú ṣe ń ta fẹ́ ṣe. Ìwọ́n bó tiẹ̀ jẹ́ pé ìbá jẹ́ bẹ́ẹ̀, ìbá má jẹ́ bẹ́ẹ̀, àwọn tí wọ́n wá ní àwọn ń wá tán sì ti fi joyè, ṣé wọ́n ti wá mú Àlérò látìgbà náà? Àgbọ́pọ́n ti mú. Ẹ wá ní àwọn bandits ò kásẹ̀ ńlẹ̀, terrorism ò kásẹ̀ ńlẹ̀. Àwọn kan tẹ̀sán lọ́rọ̀ terrorism, iṣẹ́ kidnapping sìn ó pé ju owó epo lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn ló fi di pé wọ́n ti ń ta dọ́là sí náírà, wọ́n ti ń ra dọ́là ẹyọ kan ní 700 plus, ó ti lé ní ₦700 tí wọ́n ń ra dọ́là ẹyọ kan. Wọ́n rántí pé mo kà náà ìwé kan gbà kan pé 1974 Nàìjíríà máa yá IMF lówó ní 1974. Bó làwọn ti wà ń gbà náà, mo kà á náà ìwé ni o, mi sọ pé ṣojú mi, mo kà á ni. Ẹ̀yin náà lọ wà, tẹ bá fẹ́ kà dáadáa lọ wà kẹ́kàwé ẹ̀ kà. Ńgbà tí mo kà á, wọ́n á ní Ọlọ́run ọba ṣó fi wálẹ̀ ní bó lágbára ẹ̀ wá, ó yẹ owó ẹ̀ka náà gbádùn nǹkan tí àwọn tó fi lè tí Nàìjíríà fi lè ya IMF ló wá. Àwọn kan jẹ́ káwa náà tiẹ̀ láǹfààní. Ẹgbẹ́ gbogbo owó tó ti yá IMF ńgbà wọn ti fi gbogbo owó tó yẹ káwa ní wọ́n ti fi yá wọn dànù náà ló fi ní pàwádìí sí àwọn ò sọ́fà àti ẹ̀ ní sọ́fà ni. Ọlọ́run bá gbowó wa jáde lọ́wọ́ gbogbo wọn lọ́dún pé wọ́n wá ń yáwó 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 100 ọdún sígbà tá a wà pẹ̀lú gbèsè tó wà Nàìjíríà, mi rò pọ́n lè rí san tán. Ìyẹn lábala títí ọ̀rọ̀ pọ́n yáwó àbọ̀n ìyàwó. Ẹ àdúrà ló sọ pé òun rán yín iṣẹ́ o, ó ti ní ẹ̀yin lẹ wá fòye lọ òun o. Àwọn náà wá ń béèrè lọ́wọ́ àwọn adarí wa tán ní ọ̀gbẹ́ni yìí àti wá tipẹ́tipẹ́, ó ti pa èèyàn tó tó báyìí, kíní kankan kan. Nígbà tẹ́ ti wá rí wọ́n ti fi joyè, tẹ́ ti yọ kábíyèsí lóyè, tẹ́ ti rọ́ lóyè, ẹ bẹ́ẹ̀ rọ́ lóyè ní bóyá yọ lóyè ní àmọ́ wọ́n ṣàlẹ̀ dethrone ẹ̀, òyìnbó náà fi sọ ẹ̀ tó bá wù kó já sí. Ṣé ẹ ti wá mú àtàwọn akin ẹgbẹ́ tó ní ọ̀nà fóun náà pé kó ń tẹ̀síwájú lọ gba oyè yẹn jọ bọ̀bọ́ lọ gbà ó lè dáná lójú wà tó tó lọ jóyè yẹn, wọ́n á máa ṣọdún owó ń bẹ̀ o. Mo dúpẹ́ tán pé iléeṣẹ́ wa ká wá cover ẹ̀, káyọ̀ pọ́n pé Kaftan kò wá cover ẹ̀ ni olójú wọn ti máa ní kan lọ máa yá máa report láti studio. Àwọn bíi wàídíà lọ cover, àwọn bíi Precious àwọ̀ àlọ́ wọn máa miss life fún wa káwọn àgbà ń bí màmá láyà máa tó sá, èmi ò ní tẹ̀lé wọn débẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run bá náà lálábọ̀ gbogbo wa. Àdó ti sọ pé òun ò tọrọ òyì lọ́wọ́ yín. Ó tó wá sọ kinní kan, ó ní irọ́ náà pamọ́ fún gbogbo nǹkan tó ń sọ. Ó ní irọ́ pátápátá ni, kò sí òótọ́ ọ̀rọ̀ ẹyọ kan báyìí nínú nǹkan tí wọ́n sọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé inú rédíò ló yẹ kó tó lọ máa sọ ni, àbí ó yẹ kó wá kó lọ farahàn lọ́dọ̀ àwọn tí wọ́n ní nǹkan báyìí ló ṣe àwọn wà? Èwo ló yẹ kó ṣe inú ẹ̀? Ọlọ́run ló mẹjọ àfẹ̀yìnpẹ̀ràn dá.
Ní báyìí o, mo sọ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin kò fara rọ, àbí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti àwọn aṣòfin àti àwọn agbófinró, aṣòfin àti agbófinró, wọ́n ti orí tó ti forí gbára wọn báyìí. Ṣùgbọ́n kí wàá ṣe gba àwọn ẹ̀ka aṣòfin, àwọn aṣòfin àgbà ni, kì í ṣe ìròyìn tó fi bẹ́ẹ̀ farasin fọ́pọ̀lọpọ̀ mọ́, nítorí pé a ti kà pé àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, sẹ́nítọ̀ kan, wọ́n bínú jáde kúrò ní yàrá ibi tó ti máa ń jókòó ṣàpérò. Bí wọ́n ṣe irú àpérò wo, èmi kọ́ ni máa dáhùn yẹn. Wọ́n ṣe ó dà náà, ara ẹ̀ ni pé wọ́n ṣe ń bu ọwọ́ lu owó pé ẹ lọ náwó báyìí fún nǹkan báyìí. Ara ẹ̀ náà ni owó tá a filẹ̀, ₦900 billion. Èló ni ASUU béèrè fún? Ẹ dákun torí Ọlọ́run, ibo làwọn owó yìí ti ń jáde tán dá wọn tán dá ASUU lóhùn látijọ́ yìí? Ibo làwọn owó yìí ti ń jáde tí òpópónà wọ̀ dáa? Ṣùgbọ́n a mọ̀ pé tí ààbò bá mẹ́ẹ̀, àwọn ètò ìṣúná wa á gbé á lọ sókè, okòwò wa náà á máa ṣe dáadáa, àwọn èèyàn máa wá dá iṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn tí àwọn tán wà níjọba bá jẹ́ kán wá dá a lẹ̀ tán ní ẹ mọ̀ ṣé ń lu yín lọ́hùn kẹ́ mọ̀ kó wọlé. Ìyẹn náà tó wà ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn, ẹ jẹ́ ká máa bi wọ́n, ká sì máa sọ bí ó bá ṣe ń tó wa létí. Ní báyìí, ohun tó sọ fún wa, Àbáríbẹ̀ ṣàlàyé ohun tó máa ṣẹlẹ̀ tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin bá jáwé bọ́ọ̀lẹ̀ lórí àga fún ààrẹ wa, impeachment saga tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí pé kí ni wọ́n nígbà tí wọ́n ṣe bí ọ̀rọ̀ ẹ jẹ́ nǹkan sọ ní ṣókí, wọ́n nígbà tí ọ̀rẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, inú ọ̀pọ̀lọpọ̀ wọn ò dùn, pàápàá jùlọ tó ti ṣẹlẹ̀ tí wọ́n ti lọ attack brigade troop. Wàhálà dé, wọ́n ti dé Àbújá o, wọ́n tó náà máa gbé ààrẹ, wọ́n kọ́ sọ pé wọ́n máa gbé ààrẹ. Kò pẹ́ náà ni ìṣẹ̀lẹ̀ tí Kúbúà ṣẹlẹ̀ náà bá sọ láàrin ara wọn, wọ́n ní wọ́n ń pera wọn, wọ́n ṣe ìpàdé ìdákọ́ńkọ́ oníyẹ̀wù bíi ọjọ́ Tuesday. Ọ̀sán tán sọ ń bẹ̀, wọ́n kàn lórí ọ̀rọ̀ ààbò náà sọ̀rọ̀ lé lórí. Ẹ mọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé kí náà sọ. Wọn nígbà tán wá dé yàrá ní gbogbo ojú ọ̀gbagadè nínú ilé wọn tán ti máa ń sọ̀rọ̀ ní ìkan lára àwọn tí yá wa jáde náà, Àbáríbè láti ọmọ ẹgbẹ́ òṣèlú láti ìpínlẹ̀ Abia Senatorial District, tó bá ó wà ló jẹ́ ká mọ ohun tó sọ̀rọ̀ jáde, ló sọ fún wa ohun tó lè tẹ̀yìn jáde. Ó wá nígbà tí àwọn sọ̀rọ̀ dákọ́ńkọ́ yẹn nínú yàrá níyẹ̀wò níjọ́ Tuesday, nígbà tó dijọ́ Wednesday tí wọ́n dé ojú ọ̀gbagadè pé bóyá òun rò pé táwọn sọ nídàkọ́ńkọ́ ó yẹ káwọn tún sọ ní ojú ọ̀gbagadè, bóyá n tó fà á nìyẹn. Bó ṣe wá nawọ́ tó gbẹ́nu lọ́rọ̀ ní ọ̀gá àgbà yányán Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn Senate President Ahmed Lawan, ló bá ní face off, ló bá dojú ọwọ́ bolẹ̀ pa. Ọ̀gbẹ́ni kan tó wà nínú ìwé intervention lónìí bá ní gbogbo àná lálẹ́ tọ́ láti sọ̀rọ̀ akànyànwọ́ gẹ́gẹ́ bí adarí kò ní sóni. Minority leader ló kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn náà. Gẹ́gẹ́ bí nǹkan tí fọ́nrán tá a rí wò àti nǹkan tí wọ́n kọ, minority leader, ẹni tó jẹ́ adarí àwọn ẹgbẹ́ òṣèlú tí ó kéré, adarí àwọn ẹgbẹ́ tó kéré nílé ìgbìmọ̀ aṣòfin, kò wùwà ọmọ kí ló ṣe kí ló jàgídíjàgan ò sí ńbẹ̀. Bó ṣe rí i pé ààrẹ wọn ó fẹ́ fi ẹnu pa nǹkan tí àwọn ọ̀gbẹ́ni kò rí báyìí, bóyá jáde báyìí náà kàn bẹ́ẹ̀, wọ́n kàn báyìí tẹ̀lé, wọ́n kàn tó tẹ̀lé lọ́wọ́ ọ̀wọ́ ni. Ẹni tó wá fi tó wa èrò tó kọ́kọ́ jáde ni pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP wọ́n walk out, wọ́n rìn kúrò, wọ́n bínú jáde ní inú ilé tí wọ́n ti ń ṣe ìpàdé wọn, ìyẹn ní Senate, ní chamber. Ṣùgbọ́n ńgbà tára rí pé kì í ṣe ẹgbẹ́ òṣèlú PDP nìkan ló bínú jáde, àwọn ọmọ ẹgbẹ́ míì tó wà ńbẹ̀ náà, ìbàjẹ́gbẹ́ kan náà ni tó lọ́mọ àwọn aṣojú ọmọ ilé kan bẹ́ẹ̀ àrò wà lára wọn, àwọn ẹgbẹ́ APC, ọmọ ẹgbẹ́ APC mi náà wọ́n tẹ̀lé wọn. Wọ́n bá ní ó ní tó máa ṣẹlẹ̀ tí wọ́n bá gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò yìí, Táwọn bá impeach ààrẹ lọ́jọ́ Wednesday ní tó ṣẹlẹ̀ yìí, ẹ mọ́ gbàgbé, ààrẹ wà nílé agbára ẹ̀ pẹ̀lú àwọn executive meeting wọn tó máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Wọ́n wà ń bẹ̀ tó ń ṣèpàdé. Bẹ́ẹ̀ ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọn ti tiná bọ̀ ń sálẹ̀ pé kọ́gbẹ́ni kúrò lórí àléfà, bọ́ọ̀lẹ̀ lórí àga, torí ò kójú òṣùwọ̀n, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò. Nígbà tó sọ bẹ́ẹ̀, ó ní tó máa ṣẹlẹ̀ ní pé tí ààrẹ táwọn bá fi lè impeach ẹ̀, tí gbáke ẹni táwọn bá fi sórí ẹ̀, ìyẹn Senate President ní àbí mi ò wáyé wípé ṣèbí tó bá impeach ààrẹ, igbákejì á bọ́ síbẹ̀ ni. Ó dáa náà, tó bá impeach ààrẹ àti igbákejì àtàrẹ ló ń lọ, ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin á bọ́ sórí àga. Wọ́n ní òun àwáyá rẹ̀ ní ọpọlọ pé wọ́n tó fi lé ilé bọ́lẹ̀, tó fi lé ààrẹ bọ́lẹ̀, ó yẹ kó ń yára ńlọpọlọ. Ó ní ààrẹ míì tó bá wá ń bọ̀ ní ọjọ́ míì á mọ̀ pé ó ti lọ sínú ìwé ìtàn. Ìyẹn mo fi sọ pé ṣé irú ẹ̀ ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rí ni? Ńgbà mo kà á, mo kọ́ ní ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Ńgbà mo wá kà dé sálẹ̀ ló wá fi sí wa ní ọ̀dà náà, òun náà ti fi sí pé kò ṣẹlẹ̀ rí nítòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n eléyìí ó máa ṣẹlẹ̀ nítorí pé gbogbo nǹkan tí ààrẹ Muhammadu Buhari sọ, ẹ jẹ́ ká lọ gbìyànjú ká lọ tẹ́tí sí àwòrán fọ́nrán tán ká sílẹ̀ àti ohun tán ká sílẹ̀ ní 2015 nígbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn, ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn, media talk, media discussion tí wọ́n sọ. Ẹ lọ fetí sí gbogbo ẹ̀ pátápátá. Gbogbo tí ó bá sọ òdì báyìí ló wà báyìí lónìí. Ó bẹnu àtẹ́lù ìjọba tó kọjá, gbogbo tó náà ṣe, òun ti wá ṣe jù bẹ́ẹ̀ lọ báyìí o. Bẹ́ẹ̀ ni bàbá mi ń sọ fún wa pé ohun tó máa ṣẹlẹ̀ á jẹ́ ẹni tó jìn sí kòtò ó kọ ará yòókù lọ́gbọ́n ni. Orin tí wọ́n kọ jáde ń bẹ wọ́n ní pé "Buhari must go, Nigeria must survive, Lawa must follow." Àbí ẹ wo, èyí ò kí ń dàgbà má lábẹ́, ó lè má so egun ẹran. Tẹ́ bá rí báwọn bàbá yìí ṣe jẹ́ ẹ̀ báyìí, máa pè àwọn bàbá yìí náà, àwọn ọmọléèwé gan àṣetò yìí nọ́mbà àlùtà wà lára. Once a soldier is always a soldier ni. Bẹ́ẹ̀ ni, we always be a soldier. Once a student, we always aluta continua. Ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n bá bẹ̀rẹ̀ àlùtà ló ní pẹrẹwu. Ẹ jẹ́ délé agbára nítorí pé àwọn ààrẹ wa ń sìn wọ́n ń ṣèpàdé ìdákọ́ńkọ́, wọ́n ti tìǹbù bọ̀lé ilé ìgbìmọ̀ aṣòfin ní wọ́n sọ pé wọ́n fẹ́ lè bọ́lẹ̀ lórí àga. Kíá tí bàbá gbọ́ báyìí, service chief ọyọyọ, gbogbo yín mo fẹ́ rí, ẹ jẹ́ délé agbára. Wọ́n tó ń sọ ní service chief meeting, máa gbé sí létí táyé bá gbà mí. Kí ló ní fún wa ń bẹ̀ jàre? Ẹ máa bá a bọ̀. Tó ẹ mà káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé àti ń bọ̀ náà nìyẹn ẹ, nítorí pé ẹni tó bá ń bá wa bọ̀ báyìí náà ló máa bá wa parí ẹ̀. Àjọ máa yànnà lájọ máa rójútu ẹ̀ náà ni. Bàbá wa El-Rufai tí mo ní gbogbo ìgbà náà ló ń wà nínú ìròyìn. Ṣé mọ̀ pé ńgbà tí fọ́nrán tán fi hàn pé àwọn fẹ́ jí ààrẹ àti Buhari àti ìyẹn Muhammadu Buhari àti El-Rufai gbé, El-Rufai sọ fún wa pé òun ló ń jẹ́ kí ààrẹ mọ̀ pé ààrẹ ò mọ̀, ó lòun ló ń gbé sí létí o. Ẹ dákun tó ẹni tó pe rẹ̀ ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dúnkokò máa yé ẹ̀ tí ó mọ̀ títí dìgbà tí èèyàn kan wá ṣe lọ sọ fún un. Gẹ́gẹ́ bí nǹkan tí Malam El-Rufai sọ, ó nígbà tó ń sọ fún un ní òun ò gbọ́ o, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀? Àmì ìdánilójú wo la fẹ́ rí i pé ló fẹ́ fi hàn pé àwọn sójà tí wọ́n ní àwọn ṣé terrorist la fẹ́ pè wọ́n ní àbí bandit àbẹ̀wò àti ẹ̀mọ́ tá fẹ́ pè wọ́n mọ́ báyìí, àwọn tó ṣà ń dàlú Nàìjíríà rú, tí wọ́n fẹ́ sọ Nàìjíríà di títí wọn tán pa, tán dojú ogun kọ, wọ́n dojú ogun kọ wọ́n ní àwọn sójà wa. Báwo la ṣe rí àmì ìdánilójú wo la fẹ́ mọ̀ pé ààrẹ wa mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí nǹkan tí El-Rufai sọ, ó nígbà tó ń bá ààrẹ sọ̀rọ̀, ó ló ní ìjọ 3 sí 4, ìjọ ìjẹta àbí ìjẹrin ni mo ṣèpàdé pẹ̀lú àwọn service chief. Service chief tó ṣèpàdé pẹ̀lú lẹ́yìn ìgbà yẹn ni Sunday náà ta ìjọ wo náà ṣèpàdé pẹ̀lú service chief kó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ṣé service chief ò ní nọ́mbà rẹ̀ wá lọ́wọ́ láti pè pé nǹkan báyìí ṣẹlẹ̀ ni? Àmọ́ lọ́dà náà ńgbà tí wọ́n sọ fún ààrẹ, ilé ìgbìmọ̀ ṣẹ̀fẹ̀ tẹ́wọ̀n náà sọ pé bóyá lẹ gbọ́ pé wọ́n ti fẹ́ fún yín ní wọ́n fẹ́ impeach yín báyìí, làárẹ̀ bá jókòó dáadáa lórí àga pé kámọ́rin tí ò dáa o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Iṣẹ́ táwọn kan gbà, àwọn bíi bàbá wa Lai Muhammed, ó lóun rẹ bàbá wa Bọ́lá rẹ, irọ́ ni wọ́n yẹ wá já rẹ wá gbé, wọ́n yẹ wá já rẹ gbé, irọ́ náà ń pa, bọ́nà ti fẹ́ rí jí gbé, kò ṣeé ṣe. Ẹ bàbá wa náà, Fẹ́mi Adésínà náà sọ pé wọ́n á lè impeach ààrẹ, minority náà tó ń sọ̀rọ̀ yẹn. Ibo náà, ibo ló wà ní òwe pọ̀ minority? Wọ́n ti ń ṣe kinní kan. Ẹ ọlọ́mọdé omi tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu, àbí káwọn ẹ̀ ń pòwe tó tó ṣe bí èwe. Ẹ̀yin bàbá mi, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà tí ààrẹ ò mọ̀ pọ̀n kan dún kòkò pọ́n fẹ́ jí ń gbé, ẹ ṣe wá fẹ́ bá ẹ wá fẹ́ bú àwọn service chief pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́? Ta ló fẹ́ ta wọ́n jí? Ààrẹ ò mọ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rárá. Ààrẹ yìí náà sì nígbà tí gbogbo wàhálà yìí ń ṣẹlẹ̀, òun náà ló tẹkọ̀ létí lọ Liberia tó ń lọ kọ́ wọn lórí ọ̀rọ̀ ètò ààbò, ìdánilẹ́kọ̀ọ́ security, lecture on security. Ìlú ẹ̀ ló sì ń gbóná yìí, ó sì ń lọ ṣèdánilẹ́kọ̀ọ́ níbì kan. Mi rò pé ààrẹ wa ń ka ìròyìn gbogbo ní tá à ń sọ yìí. Ẹ wò, kì í ṣe pé ààrẹ ò mọ̀ọ́mọ̀ kò kàròyìn, kò gbọ́ròyìn, kò sẹ́ni tó máa sọ fún. Àwọn tó yẹ kó sọ fún gan, àwọn náà tún jẹ́ ìran pé irọ́ ni, kò lè ṣẹlẹ̀, kò lè wáyé. Ọlọ́run ní jó wáyé, wọn ní rárẹ̀ wá jí gbé, torí tó bá jí ààrẹ gbé, ojú ọ̀rẹ́ mi lójú tí ojú ò tì mí rán ni o, ìtìjú ó ti dànkó. Ẹ jẹ́ ká wá wo ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ kíni. Ọ̀rọ̀ kan ti jáde nígbà kan wípé Táyọ̀ Àyìndé tó jẹ́ chief of staff fún gómìnà Babájídé Sanwó-Olú tìpínlẹ̀ Èkó, ọ̀rọ̀ kan jáde nígbà kan pé wọ́n ti joyè kíni, ajagungbalẹ̀. Táyọ̀ Àyìndé, wọ́n ní kó wá ó ń jẹ́ pẹ̀lú ẹ̀sùn ìjagungbalẹ̀, land scandal, wípé ó fẹ́ tó bí ₦500 million tó ń ṣe tó bọ́ sí lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn ti lọ títí, ó ti tàn kálẹ̀ títí tí àwọn tó ń fi ẹ̀sùn yìí kàn án, òun náà ni wọ́n ní pé ó gba ilẹ̀ àwọn tó wà ní ojúlé kẹrin, òpópónà Ládòkè Akíntọ́lá ní GRA níkẹjà. Ilé Táyọ̀ Àyìndé, ó dà pé kọjú sí ibi tí wọ́n ń sọ yìí ni àwọn fẹ̀sùn yìí kàn. Àwọn tó fẹ̀sùn yìí kàn bàbá yìí tí wọ́n gbẹ́jọ́ yẹn lọ fún àwọn oníròyìn, àwa kàn sọ ọ́ lérèfé ni, nítorí tá a bá fìdí ẹ̀ múlẹ̀, aláǹgbìyànjú láti bá wọn kan sọ̀rọ̀, ṣùgbọ́n gbà táwọn náà ti bọ́ta, àwọn náà dẹ̀ ń wò. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ti jáde, wọ́n ti ní pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí Adétúnjì Omiṣore àti ọ̀gbẹ́ni Tajudeen Mohammed tí ó gbà tó wà ní àwọn ojúlé tí a sọ yìí, tí ó fi ẹ̀sùn tó fi kan Táyọ̀ Àyìndé yìí, wọ́n ní pé kò rí bẹ́ẹ̀, nítorí pé ilẹ̀ tí wọ́n sọ yìí, wọ́n ní tòótọ́ ilẹ̀ ìjọba ni, federal government ló ní ilẹ̀ yẹn, ṣùgbọ́n ńgbà tí ó yá, ìjọba federal government, ìjọba àpapọ̀, wọ́n yọ̀ǹdẹ̀ fún ìjọba ìpínlẹ̀ Èkó, pé kì í ṣe Táyọ̀ Àyìndé ló gbalẹ̀ lọ́wọ́ wọn, ìjọba ìpínlẹ̀ Èkó ló gba ilẹ̀ padà lọ́wọ́ wọn. Ẹ̀yà pé níbo ní báyẹn tó rà náà ló ṣe máa ń fọ́ olórí. Ṣé ẹ̀ pé Táyọ̀ Àyìndé ni chief of staff Babájídé Sanwó-Olú? Ẹ̀ á sì pọ́n gbalẹ̀ dípò kan pariwo wọ́n ṣe kinní kan ṣe gbaná bá ní Táyọ̀ Àyìndé ló gbalẹ̀. Ṣùgbọ́n bàbá ti jáde lóhùn ọmọ tó jẹ́ bẹ́ẹ̀, pé bóyá ń gbà táwọn ẹnì ṣe pé máa ń sọ gbà kọ̀ọ̀kan tá a bá sọ̀rọ̀ nípa béèyàn ṣe ní ilẹ̀, bó ṣe ní property, bí irú èmi bí mo ṣe wà yìí, Ọlọ́run bá ń gbọ́ mi lè ra lẹ̀ sábẹ́ power line. Ọlọ́run ní báwọn jẹ́ kí n lọ báwọn kán hàn lè pè mí kí wọ́n ra lẹ̀ níbì kan sìn kí n mọ̀ dé ministry tó ń rí sọ̀rọ̀ ọ̀lẹ̀ nípínlẹ̀ Èkó. Wọ́n bẹ̀rẹ̀ pé ṣé kìí ṣe acquisition land lélẹ̀, ṣé kìí ṣe kinní kan lélẹ̀? Màá ṣèwádìí ẹ̀ dáadáa, àwọn ẹbí wo ló nílẹ̀? Ṣé kìí ṣe pé lọ́bàdàn láǹsì títí àgbà orílẹ̀ mi kọjá, kí n sì ti rí lé bí ilé 100 million kalẹ̀ ń bẹ̀ ẹ̀ nà mo lè kọ́ ṣùgbọ́n náà ọba yìí náà ni kí n tí rí bọ́ọ̀lẹ̀, èló níjọba fẹ́ fún mi lórí ilé náà? Bóyá ọ̀gbẹ́ni yóò ṣèwádìí, bóyá àwọn ọ̀gbẹ́ni yóò ṣèwádìí kó tó di pọ́nra lẹ̀, a lè sọ. Bóyá ìjọba àná àbí ìjẹta ló sì talẹ̀ fún wọn, a lè sọ. Àárín yẹn wọn tàn mọ́lẹ̀ sáwọn àárín yẹn o, àwọn ò mọ̀. Ṣùgbọ́n bóyá àwọn tọ́rọ̀ kàn, bóyá ta fi ń sọ̀rọ̀ tó bá mọ̀ wọ́n, wọ́n lè kàn sí wa, kán darapọ̀ mọ́ wa lórí ètò, kán wá ṣàlàyé ọ̀rọ̀ náà ṣe jẹ́ gangan, nítorí pé oníkálukú ló ń sọ tiẹ̀ báyìí. Àwọn náà fẹ́, àwọn aráàlú fẹ́ rí ẹ oníkálukú ẹni tọ́rọ̀ kàn kó wá sọ pé báyìí lọ̀rọ̀ ṣe jẹ́, báyìí kọ́ ló ṣe rí, àfẹ́ gbọ́. Bàbá wa náà tó sì fọ̀rọ̀ kàn sẹ́yìn náà tí mo ṣe irú ẹ̀ tẹ́lẹ̀, torí téèyàn ò bá rìnrìn Wàsàwàsà àbí bẹ́sẹ̀bẹ́sẹ̀, wọn ò ní fi wàsàwàsà lọ. Tẹ́yìn náà bá ti máa rìn nírú bèbè bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọn ò ní fi ọ̀rọ̀ dọ̀tí rẹ̀ yín lára. Tó bá pẹ́ tí ń rìn tẹ́lẹ̀, ẹ dákun, ẹ jáwọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tí ń rìn tẹ́lẹ̀, Ọlọ́run á kó yín yọ. Àwọn ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ àwọn fẹ́ lọ sí ti ọ̀rọ̀ ti ọ̀gbẹ́ni wa. Ó ti tójọ́ 3 tọ́rẹ́ náà ti wà ń gbòòrò, ìyẹn Idris Ahmed. Ilé-ẹjọ́ ní kí olùṣirò àgbà yányán Idris Ahmed tí iléeṣẹ́ EFCC fẹ̀sùn ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù kàn kó wá máa jẹ́jọ́ láti ilé. Èló lowó tí bàbá yìí kó jẹ pẹ̀lú àwọn èèyàn ẹ̀, àwọn ọ̀rẹ́, àwọn akọ́wọ́rìn ẹ̀ tí wọ́n kó jẹ? Ó ń lọ sí bíi ₦109.5 billion. Ẹ̀sùn náà fi kàn wọ́n nìyẹn. Ìdí tí ilé-ẹjọ́ fi wá sọ pé kó máa jẹ́jọ́ láti ilé ni pé wọ́n lẹ́sùn tán fi kàn wọ́n, wọn àti fìdí ẹ̀ múlẹ̀ dáadáa. Bailable offence sì tún ni, wípé kò yẹ kí wọ́n kú tì wọ́n mọ́lé láì tí ì rí òkodoro ọ̀rọ̀ kankan. Wọ́n lè wá máa jẹ́jọ́ láti ilé, ṣùgbọ́n wọ́n á fóun tẹ̀tẹ̀ òlùlú, wọ́n wá dé pé wọ́n bí ń dákẹ́ kúrò ní àgbègbè Àbújá, passport yín kíní kan, ẹ sì gbọ́dọ̀ mọ́ farahàn lóòrèkóòrè títí tí ìgbẹ́jọ́ fi máa ṣe. Ìyẹn la mi káfi kásẹ̀ abala ilé ńlẹ̀. A fẹ́ sáré délé agbára, a fẹ́ bẹ̀rẹ̀ náà ni, a fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣàlàyé nípínlẹ̀ dé ìpínlẹ̀, ìletò dé ìletò, agbègbè dé agbègbè, lórí bí a ṣe máa fojú sun àwọn gómìnà tá à ń retí láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí nílé agbára mi pẹ̀lú àlejò mi lájọ máa wọlé, àfẹ́gbẹ́kẹ̀gbẹ́ wọlé ni. Ẹ farabalẹ̀, ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀, ẹ̀yin ará ilé, sórí ètò Ká Ṣàlàyé. Ìgbà tí mo lọ sí ìdádúró ráńpẹ́, mo lẹ́mìí pẹ̀lú àlejò mi lájọ máa fọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ wọlé, nítorí pé àlejò mi ni wọ́n lè ní bóyá tó máa ń jọ́ mi wọ̀n níjà àlejò mi mọ́. Àwọn náà ni alága ẹgbẹ́ òṣèlú Action Alliance ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó. Àwọn ni alága wọn ní ìpínlẹ̀ Èkó. Òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ṣùgbọ́n fún ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Ṣàlàyé lẹ́ni, wọ́n máa jẹ́ ẹni tí ẹ mọ̀ wọ́n gbà tí àkókò bá tó, ẹ mọ̀ wọ́n síwájú sí i. Wọ́n fẹ́ kọ́ pé ẹnu oníkàn báyìí láti ń gbọ́ pọ̀n, nítorí ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ó dá lórí pé kéne. Ẹ jẹ́ kí n tún wò kí n má pè síra wọn. Wọ́n ní àfojúsùn ètò ìṣèjọba ní ìpínlẹ̀ Èkó ṣáájú ìdìbò gbogbogbò. Mo máa fẹ́ kán dárúkọ wọn fún yín torí ẹ̀ ọjà náà. Bàbá, ẹ bá mi kára lé, kẹwàá dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káàsán gbogbo ẹ̀yin aráalé àti ọmọ Èkó àtàlejò Èkó àtolùgbé Èkó. Ẹyọ kan ní gbogbo wa, kò sí àjòjì nínú gbogbo ẹ̀ tó bá wà nílùú Èkó, tó ń gbé ìlú Èkó, tó ń ṣiṣẹ́ nílùú Èkó. Mo kí gbogbo yín pé ẹ káàsán. Orúkọ mi ni Alhaji Àyìnlá Onírò. Ọmọ bíbí ìlú Èkó ni mí, olùgbé Èkó ni mí, ọ̀rẹ́ ààrẹ Èkó ni mí. So mo mú ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ ìlú Èkó wá fún yàrá ilé ni mo fẹ́ kẹ́ tẹ́tí sílẹ̀.
Ẹ̀pẹ́ ni pé ẹni tó bá mọ ojú ògùn báyìí náà máa ní kó pa bìnírè. Ẹ lórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ náà ni pé ìfojúsùn ìjọba ní ìpínlẹ̀ Èkó ṣáájú ìdìbò gbogbogbò 2020. Báwo lẹ ṣe rí ìpínlẹ̀ Èkó sí?
Ìpínlẹ̀ Èkó, wọ́n máa ń dáṣà pé Èkó ò ní bàjẹ́. Adẹ̀ ńlá júlẹ̀, Èkó ń bàjẹ́ mọ́ wa lára, nítorí pé tá bá wo ìwà ọ̀daràn nílùú Èkó, a máa mọ̀ pé Èkó ń bàjẹ́ mọ́ wa lára. Nígbà tí kó tó di àwọn ìjọba tó wà ń bẹ̀ ń sìn, tó tẹ̀ pé ológun gan ló wà ń bẹ̀, a rí ìpèníjà àwọn nǹkan tá à ń rí nílùú Èkó ń sìn nígbà yẹn. Àmọ́ gbogbo ẹ̀ jùlọ, nǹkan tí ń rí ni pé àwa olùgbé Èkó, ará Èkó, ọmọ Èkó, àwa là ń ṣe àfọwọ́fà ẹ̀.
Lọ́nà wo?
Púpọ̀ wa, mi ní sọ pé àmọ́ nǹkan tá à ń ṣe, àmọ́ nǹkan tá à ń ṣe, but a nígbàgbọ́ lórí ara wa ni. Nítorí pé àìnígbàgbọ́ lórí ara wa ó ń jẹ́ ká máa rí ìkà bí ẹni rí. Àwọn tó ń darí Èkó ń sìn, Mo ní nǹkan méjì tí fẹ́ béèrè lọ́wọ́ wọn ju pé kí ni àǹfààní tó ń ṣe fún mẹ̀kúnnù, kí ni èrò rere tó rò sí mẹ̀kúnnù láti ọdún 24 tó ti wà níjọba, àbí kí ni àwọn aráàlú gangan, kí la rí ní ìgbésẹ̀ rere tó gbé tó fi jẹ́ pọ̀n là ń nígbàgbọ́ nínú ẹ̀. Ìdí tó sọ pé à nígbàgbọ́ nínú ara wa nìyẹn, torí pé tá bá nígbàgbọ́ nínú ara wa, a máa ronú jinlẹ̀ láti má nígbàgbọ́ nínú ẹni tí òróró èrò wa. Ìdí nìyẹn.
Kí ni àwọn nǹkan tẹ́ rò pé ó wá yẹ kó jẹ́, tẹ́yìn lérò pé nǹkan tẹ́ ká rò, torí ẹ béèrè ìbéèrè kan yìí pé ṣé wọ́n ń ṣe nǹkan tí ó yẹ kán ṣe, ṣé ìgbé àǹfààní wo mẹ̀kúnnù jẹ? A ṣáà rí àwọn iléèwé wa, àrójú pópó wa, à ń rí àwọn kólẹ̀kódọ̀tí, à ń rí ọ̀rọ̀ omi.
Olóòtú, ẹ má lọ sí gbogbo ibi tẹ́ ń lọ yẹn, torí tẹ́ bá lọ sí gbogbo ibi tẹ́ ń lọ yẹn, à á sọ ohun tí ò jẹ́ ká sọ, torí pé Èkó, ọ máa ń fi ẹ̀tọ́ Èkó gba, ọ máa ń fi ẹ̀tọ́ yàn gba ẹ̀tọ́ yàn lọ́wọ́ yàn lẹ́kọ̀ọ́ ni. Òun làwọn ìjọba tó wà ń bẹ́ẹ̀ sì ń ṣe.
Wọ́n fi ẹ̀tọ́
ẹ̀tọ́ ẹni ló máa fi gba ẹ̀tọ́ ẹni lọ́wọ́ ẹni.
Ẹ bá tàn wọ́n lẹ̀ sí ìjọ.
Bí ìbò tí ń bọ̀ ń sìn, tí ìbò bá ti ń bọ̀, tó bá ti kù bí oṣù 6 sóṣù 5, task force ò ní mú ọlọ́kọ̀ mọ́, àwọn CBD ò ní kó ọjà mọ́, a máa fara àwọn olùgbé Èkó balẹ̀. Gbogbo àwọn ohun bí tó ń ṣe sẹ́kọ̀ọ́ ò ní ṣe mọ́, máa dáwẹ̀ dúró. LASTMA ò ní mú ọlọ́kọ̀ mọ́, fíà ò ní jáde mọ́. Bẹ́ẹ̀ tí bó bá ti lọ, tó bá ti dẹ̀yìn oṣù 3, tó ti fún yín ní 10,000 àbí 5,000, owó yẹn àwọn abẹ́rẹ́ sí lè gbà padà lọ́wọ́ yín. Ìwọ tó fún ní 10,000, tí LASTMA bá mú ẹ, LASTMA kọ 50,000 fún ẹ, kò sẹ́ tó máa ké lọ bá gbódélé Tinubu wà wà ń bẹ̀jọ́ 7, ò lè rí Tinubu.
Ẹ yẹ ká wò báyìí nírú tí yẹn ń sìn, ṣé ẹni tí kò ṣẹ̀ LASTMA lè dédé mu?
Ah.
Irú ọ̀ tó ń pàtẹ sójú títì ń sìn.
Iṣẹ́ LASTMA.
Àwọn tó ń pàtẹ sójú títì ń sìn, ṣé ìjọba ló ń kọ́ máa pàtẹ sójú títì?
Ẹjọ́ máa nígbà tí àsìkò tó fi wọ́n lẹ̀ tó kó wọn yẹn, ṣé ìjọba ló ní kó pàtẹ sójú títì ń gbà yìí?
Èmi ò náà.
Àbí ètò owó gangan tíjọba bá ṣe ètò tó dáa fún aráàlú, tí àyè wà tó ti máa tajà, ọ̀hún ní pàtẹ sójú títì. Nínú local government èmi, ọjà kan wà ń bẹ̀ ń sìn, ọtí wọlé ọtí tọdún 14.
Ibo ni local government yẹn? Ẹ jẹ́ ká sọ káwọn
ní local government tó lágbára jù lẹ́kọ̀ọ́ tó fi ń darí Èkó ní Premier local government tí àwọn èèyàn ń pè ní Lagos Island local government nísìn. Kò sí local government tó bá lẹ́kọ̀ọ́, number one local government ni. Tẹ́ bá wọnú bẹ̀, tó bá sọ fún yín pé
Ṣé pè ní city ọ̀rà bí?
Òun ní city, òun ní city council, city kàkọ́ ń pè ní city council.
City
Òun ló dé etí ọ̀sán gbà yẹn, òun ló dé Àpápá ńgbà yẹn. Lísì kò jẹ́ city council mọ́, Lagos Island ló ń jẹ́ ńsìn. Tẹ́ bá wọnú Lagos Island yẹn gangan, ó ti kó ní Premier local government tá ń pè. Ẹ má ti jẹun lọ́bẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ àwọn ọlọ́jà tẹ̀ ń sọ, irú jàǹkárá yẹn, ọkàn wó lẹ́bẹ̀.
Ọjà jàǹkárà.
Yes, ọ ti gbé àwọn alágbá ti gbẹ́sẹ̀ lé jẹ̀tọ́ pẹ̀lú jàǹkárá yẹn, tó wá kọ́ kí club síbẹ̀, tó yẹ pọ́n tó ń pàtẹ́ntì tí o, ẹ máa lọ tajà yín bẹ̀. Àwọn èrò tó wà fẹ́ bá yín rajà, a máa ń ná ọjà yín bẹ̀. Ta ló máa ronú àti lọ pàtẹ́ sí títì? Ààrẹ tún lè ní káwọn èèyàn máa tún pàtẹ́ sí títì, nítorí táwọn máa gbé ṣọ́ọ̀bù fún contractor nsìn, contractor ló ń fẹ́ ta ṣọ́ọ̀bù 14 years ní 20 million, 18 million. Ṣẹ́ni tó ń tajà gbogbo owó ọjẹ́ tó jẹ́ 100,000, ṣó lè ra ṣọ́ọ̀bù
Mo ti rẹ́ tó gbé sínú tírè gan pé 5,000.
So àǹfààní wo wà níjọba ṣe fún ròyìn bẹ́yìn nínú tí Èkó ní, nínú ìkápá Èkó? Irú àwọn èèyàn tẹ̀ ń sọ pé ó gbé trader nìyẹn, ìlú Èkó ní ìkápá àti ṣe empowerment fún, tó jẹ́ empowerment 250,000.
Òyìnbó ń ṣe.
Ọ ṣé o, empowerment tó ń ṣe, empowerment arúmọjẹ tó yẹ pé ẹ tó ní visa, ẹ fún generator, ẹni tí ò ní ṣọ́ọ̀bù, ẹ fún generator. Kí ló máa padà ṣe fún generator yẹn? Ó máa ta jẹun ni. Empowerment táwọn mọ̀ tó tọ́ ni pé Wọ́n pa àwọn kan ní GAC, ọláwọn yẹn Governor Advisory Committee. Owó táwọn GAC yẹn ń gbà lọ́dún, tó bá fi empower èèyàn lẹ́kọ̀ọ́ yìí, èèyàn 84,000, tó bá fún 1 million, á empower èèyàn 84,000. Ní àǹfààní tó ń lọ láàrin àwọn GAC yẹn lásán, èèyàn 21 àbí bẹ́ẹ̀ 21 àbí 20 lọ pé wọn mi ìmọ̀ iye wọn tó mi sínú ìjọba wọn. O àǹfààní táwọn bàbá yẹn ń jẹ, tó bá lè ra àwọn tá à ń sọ yìí o, ẹ tó kéré jù láàrin wọn ní 60 something years, gbogbo wọn àgbàlagbà ni wọn.
Ó dà, ẹ jẹ́ ká wò báyìí, pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tẹ̀yìn wà yìí, kí ni nǹkan tẹ̀yìn bá dé bẹ́ẹ̀ sìn, nǹkan tẹ̀yìn gbìyànjú láti sọ ni pé gbogbo àwọn nǹkan yìí o, àwọn GAC kò ní síbẹ̀?
Àwọn ò ní bàbá àṣàlẹ̀, àdè lówó.
Ṣó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú kan má ní bàbá
Èyí táwa ń ṣe yóò ní bàbá àṣàlẹ̀, torí àwọn ọ̀dọ́ ló dálẹ̀.
Kí ni nǹkan tẹ̀yìn fẹ́ ṣe tó fẹ́ yàtọ̀?
Ìyàtọ̀ bẹ̀ tí mo nígbàgbọ́ nínú àwọn ọ̀dọ́ tí ẹgbẹ́ yìí wà lọ́wọ́ ẹ̀, tó ń ṣe ètò ẹ̀, tó tẹ̀ ń ṣe adarí ẹ̀, ni pé wọ́n ti fún mi ní nǹkan àwọn àmì àrídájú tó péye ń pé táwọn bá débẹ̀, àwọn máa create 450,000 job.
Ah, kí ló dé? Ṣé kìí ṣe ti gbálẹ̀ gbálẹ̀ tó fún wọn 10,000, 15,000 o?
No, kò ṣẹṣẹ gbálẹ̀gbálẹ̀ o. The first two hundred thousand.
Ah, níṣẹ́ gbálẹ̀ gbálẹ̀ ò dáa, kí pọ́nmọ̀ bẹnu àtẹ́lù.
No, kò ṣẹṣẹ gbálẹ̀gbálẹ̀. Iṣẹ́ gbálẹ̀gbálẹ̀ gangan, wọ́n ní àwọn tó ń gbálẹ̀ yẹn, iye tí àyè kò ń sọ fún wọn ń sìn ó kéré. Wọ́n làwọn máa sọ di ₦45,000.
Gbọ́dọ̀ ti fẹ́ rówó yẹn tó gbogbo ọ̀la máa ń gbọ́ sí ìjọba ò lówó, ìjọba ò lówó, ilé ìwé wà títí pa látijọ́ ìsìn, ìjọba ò lówó ni.
Ẹ tó bá sọ fún yín Ìjọba Èkó lówó, irọ́ ló ń pa. Ìjọba Èkó lówó. Nínú ìwádìí tí àwọn ọ̀dọ́ wa ti ṣe, tí ọ̀dẹ̀ rí àrídájú ẹ̀, inú owó àpawọlé Èkó tó ń pè ní IGR, torí ọmọ máa sọ pé àwọn lọ́pọlọ àwọn látòrí iye kan, àwọn dórí 45 billion. Kò ń ṣe ọpọlọ ló débẹ̀, ìlọsíwájú Èkó ló débẹ̀. And 45 billion táwọn ń san, àwọn ń pa lóṣù yẹn, Èkó ń pa jù bẹ́ẹ̀ lọ. Èyí tí ó jẹ́ kó wọlé gangan pọ̀ jù tó wọlé lọ.
Ẹ ṣé àwọn tó wá ṣiṣẹ́ yẹn ni wọ́n jẹ́ kó wọlé ni, àbí èmi tíjọba tó bá wà ní àkọsílẹ̀ ìjọba máa gbà?
Àwọn tó ń ṣiṣẹ́ kọ̀ ló yẹ kí ìjọba wọlé.
Ṣèbá náà tó bá wọn ṣiṣẹ́.
Àwọn tó ń darí Èkó, àwọn tó ń darí Èkó.
Ẹ jẹ́ ká máa sọ.
Okay, it's like Lagos State nísìn. Mo kò tẹ́ jẹ́ ká gbọ́ pé Lagos State ní casual staff. Kò jẹ́ ká gbọ́ pé Lagos State ní casual staff.
Àwọn òṣìṣẹ́ fìdíhẹ.
Yes.
Tí kò lọ dédé.
Gbogbo irú àwọn òṣìṣẹ́ fìdíhẹ yẹn, kò jẹ́ ká gbọ́ pé kò ní òṣìṣẹ́ ló yẹ kó jẹ́. Àbí àwọn yóò ní ìyà tó ń fún 10,000 yẹn níbi tí ó yẹ káwọn ìyá yẹn náà ti rò dáadáa, àtàwọn bàbá wa pé bàbá mi ń ṣe taxi driver, ó fi taxi driver yẹn gbìyànjú gbìyànjú gbìyànjú, ó fi rán ọmọ níléèwé. Ọmọ yẹn wá jáde ìwé tán, tó yẹ pé kò mọ Tinubu, kò mọ Múrí Okunola, kò mọ Ọba Saheed Elégùṣì.
Ẹ̀yin náà onírú lẹ́yìn náà.
Kò lè ríṣẹ́. Àwọn irú ń sìn, èmi ń tèmi, èmi ò bá wọn sí di àbòsí. Irú ọba tó jẹ yìí, èmi ò support ẹ̀, torí òun kọ́ lẹ bí mú. So ọ lè ọ láìkò tọ́ ọ dẹ̀ lè tó ẹ̀ lè tọ́. Akeem Àjàsá ni ẹbí mú. Akeem Àjàsá ẹ̀dẹ̀ lèmi ń support, òun dẹ̀ ni wọ́n máa support.
Ó dàbí pé a máa fẹ́ a máa fẹ́ ẹ ká gbọ́rọ̀ tí ọ̀nà balọ́ba sílẹ̀.
Títí so ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹbí kúrò. Ẹ gbọ́rọ̀ yìí lọ́mọ mi lọ síbẹ̀, èmi ò bá wọn sínú ìjọba.
Nítorí pé,
Lóòótọ́ mi lè jó ní irú mi ìbá wọn sínú ìjọba.
Ọ̀nà wo lẹ fẹ́ àwọn ògbìnà, ọ̀nà wo?
Àwọn ọ̀nà táwọn ọ̀dọ́ yẹn lálẹ́, mo rí pé ọ̀nà tó dáa ni mo ṣe tẹ̀lé wọn, torí pé àkọ́kọ́ iṣẹ́ tó láwọn máa dálẹ̀, Ọlọ́run máa lọ sórí ètò ààbò ẹ̀mí àti dúkìá.
dá sílẹ̀.
Wọ́n ní lórí ètò ẹ̀mí àti dúkìá yẹn, Ọlọ́run máa gba òṣìṣẹ́ 200,000 lórí ẹ̀. Mi wá béèrè pé ẹ fún mi ní pàtàkì sample kan kí n wò bóyá ètò yìí òótọ́ ni. Èyí tó fi fún mi ní sample, ó jẹun tó dùn mọ́ mi nínú jù tí fi gbà wọlé fún wọn.
Ẹ mọ́tò ẹ fẹ́ táṣìírí ẹ̀ síta báyìí.
Mo máa tù.
Ẹ jẹ́ kó dijọ́ mi, torí a máa fẹ́ gba ọ̀dà pẹ́ ní gómìnà ẹlẹ́yà ẹni ọmọ òye gómìnà.
Àní gómìnà.
Ẹ sì ní igbákejì. Bóyá kíyàwó máa tu pé okùn wo ló rò pé òní láti tó bá dìgbà yẹn.
Èròǹgbà àwọn ọ̀dọ́ yẹn ó tẹ́ mi lọ́rùn. Ó dẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe létòlétò. Tẹ́ bá wò pósítà gómìnà wọn ò tí ì sí ń ta, but ó ń bètò wọn lọ. Ó wà ní ilé, ó wà lókè òkun, tọ́dẹ̀ ń bára wọn sọ̀rọ̀, tọ́dẹ̀ ń mú èsì àjọsọ wọn tó ń fi ń wọ̀n mí. Mo dẹ̀ wò pé kò sí nǹkan tó yẹ ká support ju irú nǹkan báyìí lọ, torí pé ó ní mi ṣe.
Ó lè jẹ́ ká wò Ó lè jẹ́ ká wò báyìí, gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú títí yín sìn, Action Alliance, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ á wo àwọn ìdìbò tán ti ṣe, àwọn ìdìbò yẹ̀gẹ̀rẹ̀ yẹ̀gẹ̀rẹ̀ yẹn, gàtàgàtà, staggered election tó ṣe lẹ́kìtì, ètò ṣe ní Ọ̀ṣun, ẹgbẹ́ yín ò fi bẹ́ẹ̀ ṣé. Èkó nìkan lẹ fojú sùn ni àbí?
Ṣẹ́rí ohun tó mú Action Alliance wá, Action Alliance kọ́ là ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irú èmi tí ń jókòó síwájú yìí, ẹgbẹ́ PDP mò ń ṣe láti 2004. Àjọ bẹ̀rẹ̀ AD ní pẹ̀lú àwọn aṣáájú. Ìgbà táwa rí i pé bó ṣe ń ṣe ìjọba yẹn kò tẹ́ wa lọ́rùn, a tẹ̀lé aṣáájú wa Musiliu Ọbaníkòrò, a tẹ̀lé lọ sí PDP nígbà yẹn. Látìgbà yẹn à ń bá PDP lọ. Ìgbà tí ọ̀gá wa yẹn tún kó nu PDP tó lọ sí APC, a bá bẹ̀bẹ̀ wò bẹ́ẹ̀ ní tèmi mi pé ohun tó ń ṣe ń bè ò tẹ́ mi lọ́rùn, èmi padà sí PDP. Ìpadà sí PDP mi wá fún mi láǹfààní láti lè tún rí àwọn nǹkan tí mi rí tẹ́lẹ̀ nínú PDP.
tẹ́lẹ̀.
Mi wá rí election PDP tá a ṣe lọ ní 2019, Mo rí nǹkan tí PDP mú nínú ìjíde yẹn.
ìyẹn ó ẹ̀.
Mo dẹ̀ rí pé ìgbà tó máa di pé result máa jáde, nǹkan míì là ń gbọ́, tó dẹ̀ pé kò ń ṣe ọwọ́ èèyàn kankan bí òṣòwò àwọn àtàjẹ́ PDP náà ló ti wá. PDP yẹn wá jẹ́ tẹ́lọ́rùn fún mi mọ́. A gbìyànjú náà pé kọ́lé tún PDP ṣe, kò wáyé. Àwa pull out nínú PDP. Àkọ́kọ́ dá nǹkan kan sílẹ̀, a ní Rescue Lagos Team. Bẹ́ẹ̀ bàtà bá Rescue Lagos Team yẹn di 2020 November, àwa wò pé, ah, election ń bọ̀ o. Tí election bá dé, ọ àlè fi Rescue Lagos dìbò.
Lè fi wá.
A gbọ́dọ̀ wá ẹgbẹ́ òṣèlú. Àwa rí ẹgbẹ́ òṣèlú mẹ́fà ló wà available fún wọn gbà yẹn, but slogan AA, Action Alliance, ó wá tẹ́ wa, slogan wọn wá tẹ́ wa lọ́rùn gẹ́gẹ́ bíi pé ètò táwọn ọmọ yẹn ń gbé ó dọ́gba pẹ̀lú
ló tẹ́ yín lọ́rùn. Ó papọ̀, ó ní ìbámu pẹ̀lú ẹ̀.
Ìbáṣepọ̀ pẹ̀lú slogan ẹgbẹ́ yẹn tó wá sọ pé Action Alliance á ní "Let the masses live." Àwọn wo "Let the masses live" yẹn, àwọn ọmọ yẹn náà tún wá ní, ah, wọ́n sọ the Action Alliance, "Let the masses live, let the masses live, Action Alliance." A àti A ṣáwọn nìkan ni, ẹ jẹ́ kí mẹ̀kúnnù gbáyé. So slogan yẹn ló jẹ́ ká wọnú ẹgbẹ́ yẹn. Nínú ẹgbẹ́ yẹn náà, adẹ̀ ráwọn ìpèníjà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, but Ọlọ́run bá a mú, ó bá a tó. Àwo wá dojúkọ ibòmíì ju Èkó yìí nìkan lọ, Nítorí lẹ́yìn president tí ẹgbẹ́ yẹn mú, àwo House of Rep lẹ́kọ̀ọ́, àmú senator lẹ́kọ̀ọ́.
Èkó nìkan.
Ìjíde kan tá a fẹ́ ṣe náà ni ìjíde gómìnà àti assembly Lẹ́kọ̀ọ́, torí pé Èkó ni àwa believe pé tó bá change, ó máa jẹ́ pilot fún ìlú tó kù láti change, torí nǹkan tó bá rí lẹ́kọ̀ọ́ yẹn á jẹ́ àríkọ́ṣe fún àwọn ìlú tó kù.
lẹ́kọ̀ọ́. fáwọn ìlú tó kù Náà máa fi ṣàwòkọ́ṣe lọ. Ẹ jẹ́ ká fi lè ṣàkótán. Kí n kọ́ béèrè báyìí ní ẹ bá mi dáhùn, ẹ mú bínú fẹ́ báyìí bí JAMB question fẹ́ fi ṣe yes or no. Ṣé kò sí nǹkan tó dára rárá nípínlẹ̀ Èkó tí àwọn ìjọba tó ti ń ṣe bọ̀ látẹ̀yìn tí wọ́n ṣe? Ẹ rí nǹkan tó dáa ní nǹkan tó ń ṣe?
Ní tèmi o.
Ẹni sùúrù ó dà ẹni
Ní tèmi o, ní tèmi, ẹ̀yin lẹ béèrè béèrè o. Ní tèmi, ohun tó ṣe tó dájú ni pé káàdì general hospital tá à ń gbà lọ́fẹ̀ẹ́ tẹ́lẹ̀, ó sọ di 1,000.
Wọ́n ní ẹ má bínú.
Òun nìkan tó ṣe tó dájú lójú mi.
Tó dáa jù, ọ̀dà náà ẹ ọ̀dà tẹ́yìn bá wa tọ́ kádàrá bá ṣe ń lò, torí mi gbàdúrà pé ẹ ní wọlé, tí kádàrá bá ṣe gómìnà yín lóyún orí tó bá jòun ló wọlé, ṣé wàá túmọ̀ sí pé gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ òṣèlú ti ń ṣe látẹ̀yìnwá, ẹ máa rọ̀ dànù? Ẹ wá bẹ̀rẹ̀.
Oǹdó ò lówó tó Èkó. Nínú ìbéèrè ẹ máa gbọ́, inú ìbéèrè tẹ béèrè ní Oǹdó ò lówó tó Èkó.
Àníṣe máa rọ̀ dànù.
Ó ṣe mother and child tó ẹ kó tó bá bímọ ní ìlú Oǹdó ńgbà yẹn, bóyá 2005 ní ẹ tó bímọ yẹn máa san. Oǹdó dẹ̀ lówó tó Èkó. Tó bá fi operation bímọ lẹ́kọ̀ọ́ ń sìn, 105 ní èèyàn mi kan tí ìyàwó ẹ̀ fi operation bímọ ní general hospital, ní government hospital, ní 105 lọ́gbà lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ṣé ní government hospital àbí?
Nígbà yẹn kẹ̀dẹ̀ rí Mímíkò, Oǹdó lówó tó Èkó. Mímíkò dẹ̀ ń ṣe ní 7,500. So àyè àpẹẹrẹ nìyẹn pé àwọn nǹkan tó ń ṣe yẹn, ó ṣe é dànù.
Ó ṣe dànù. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, èèyàn ara lé, a máa sọ kí nípa pé lajú ẹ àbí ẹni tó bá wá sẹ́kọ̀ọ́, tó bá ti fẹ́ wọ ìpínlẹ̀ Èkó, wàá ráwọn èrè mẹ́ta kan tí wọ́n pé ó ní àwọn àpẹẹrẹ kan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn tá a ti wá wà nínú ìpín tá a ti wà nínú Èkó yìí, torí gẹ́gẹ́ bí àlàyé tí bàbá wa sọ, wọ́n á ní nǹkan tó dùn máa wọn nú jù lẹ́yìn owó, owó náà tún ni. Mẹ̀kúnnù sì rèé, owó náà ni gbogbo ẹ̀ máa ń dálé lórí. Wọ́n ní títí tàwọn ohun tó dùn máa wọn nú jù ni pé káàdì táwọn gbà lọ́fẹ̀ẹ́ tẹ́lẹ̀ nílé ìwòsàn ìjọba, pé ìjọba ń gba 1,000 ń bẹ̀ báyìí. Ọ̀rọ̀ ọjọ́ míì ni, torí mi ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n tún wá sọ ń pọ̀ ọ̀rọ̀ pé ìbímọ, gender advocacy, mi nífẹ̀ẹ́ nú ẹ̀ dáadáa toróbìnrin ni mí, àwa nìyá yín àbí? Wọ́n ní pé owó òbímọ, mother care, pé ah, ó gara. Ìyẹn nìkan tí wọ́n sọ wọ́n pé tẹ̀lé.
Àgàgà aláfàbẹ́bí,
operation,
bí ọkọ ò bá lówó, ó lè gbàbẹ̀ jásẹ̀ sọ́run o.
Ó lè àná. Ọ̀rọ̀ sì kù tá a máa sọ lọ́pọ̀lọpọ̀. A ti ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Tẹ́ bá gbàgbé, a ti ń ṣe àwọn ètò kan tá à ń pè ní irú ààrẹ wo ni ó yẹ kí Nàìjíríà fojú sùn ní ọdún 2023. Àti wá bẹ̀rẹ̀ ti àwọn ìpínlẹ̀ náà òun lélẹ̀. Inú mi dùn pé bàbá ló kọ́kọ́ bá wa ṣíde ètò.
Ẹ berúkọ gómìnà wa o.
Àbọ̀rọ̀ ẹ̀ náà lè máa fi kẹ́ máa kára lé, ẹ máa dágbére fara lé, torí àkókò tá a bẹ̀rẹ̀ yẹn, àkókò tí mo fi lẹ̀ fún yín ó pọ̀ gan, torí àkókò tẹ̀ dé àti fi àyè ti gbà á lọ díẹ̀ ni mo rò pé kí n wá bàyẹ̀ máa ṣe é sìn pé àyè máa gbé gómìnà wọn wá, aṣojú wọn máa wá, ìyẹn ọmọ òye ẹgbẹ́ òṣèlú tí àwọn jẹ́ alága fún àyè máa gbé
Action Alliance, ẹ máa dárúkọ ẹ̀.
Action Alliance, ká máa gbé wọn wá kí wọ́n bá wa sọ̀rọ̀ ètò tí wọ́n ní fún ìlú. Ní bàbá ẹ bá ní àárín ìṣẹ́jú kan, ẹ bá dágbére faralé, kẹ wá bá fi ìkíni ránṣẹ́ sára lé láti ọ̀dọ̀ ẹ̀yẹ, torí mo sọ pé à ń pè wọ́n bọ̀, ẹ wá bá fi dára lé lójú pé wọ́n ń bọ̀.
Ìdágbére fara lé mi ni pé ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ bá tẹ̀lé àwọn mẹ̀kúnnù lórí èròǹgbà wọn nínú ẹgbẹ́ Action Alliance. Ẹ bá tẹ̀lé àwọn ọ̀dọ́ nínú èròǹgbà wọn sí dáadáa tó, nítorí àwọn ọ̀dọ́ ta mú wọn lówó, mẹ̀kúnnù náà ni wọ́n, mẹ̀kúnnù bíi tiwa ni wọ́n dẹ̀tọ́ ń lórí ọ̀fẹ́ Ọlọ́run ọ̀dẹ̀ náà nùlù lójú lọ́sẹ̀ jáde, torí gómìnà wa Abdulrasaq Tọ́pẹ́ Balógun, olùṣẹ̀sìn ni, ẹ má jẹ́ pé láfa tí ó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, torí nínú ẹgbẹ́ yìí ara àwọn tó ní owó tó dìde tó fẹ́ jáde gómìnà bẹ̀tà mọ̀ kó tó bá débì kan máa tà wá. Nítorí ẹ̀ la ṣe mú wọn, la ṣe mú Abdulrasaq Tèmítọ́pẹ́ Balógun, tí gbàkejì ẹ̀ jẹ́ ọmọ Sàlàkọ́ Olúwatósìn nílùú Badagry. Gómìnà wa wá láti ìlú Ẹ̀pẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá ronú sí ọ̀rọ̀ Èkó, kẹ bá tẹ̀lé wọn, ká tẹ̀jẹ́ kíjọba mi ṣe wò nílùú Èkó.
Ìyẹn gan ni kókó.
So tó wà máa fi di ìgbà yẹn, kọ́ ló máa fa ara ẹ̀ṣẹ̀ nìkan kan ní gbogbo wa.
Kí àlàáfíà ara wa kó péye.
Àmín.
Kọ́lọ́n fún alẹ́ mi dìgbà yẹn.
Àmín.
Kẹ́ bá wò ó ṣe, ẹ má ní bẹ̀rù o.
Ẹ má tún kó payà.
Yakub Mahmood.
Ẹ má tún kó payà bá wọn.
Ọlọ́run ti fún ní dáadáa ṣe no ọtẹ́lẹ̀ tẹ́lẹ̀ máa ń sọ pé bẹ́ẹ̀ tẹ́ ìdìbò àwọn ti wọlé, irọ́ nìkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn o. Ìbò tó bá dì lọ́ máa kà ń sí o. Bó bá ń dìbò lọ tí ń kà lẹ́sẹ̀kẹsẹ̀ o. Mahmood ti gbé ohun ẹ̀rọ ìrọ̀rùn dé o. Ẹ má bẹ̀rù o, kò sí àwọn kankan tó máa ṣe nǹkan kan fún yín o.
Ìdìbò ilẹ̀ títí ní kẹ́kẹ́. Ẹ wo, màmá sọ pé àyè ṣì wà, yìí máa tún padà sórí ètò torí pé ẹgbẹ́ tí wọ́n ṣàṣojú ẹ̀ tán jẹ́ alága fún ní ìpínlẹ̀ Èkó, wọ́n lẹ́gbẹ́ ọ̀dọ́ ni. Ẹ̀yin ọ̀dọ́ náà, ẹ dìde, ẹ yé tẹ̀lé àwọn yahoo yahoo kiri. Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ, wọ́n ní kẹ́ tẹ̀lé ẹgbẹ́ mẹ̀kúnnù. Àwọn ará wẹ̀bẹ̀ sẹ́yìn màmá, ẹ̀yin bàbá àti àwa báyìí náà ìpè ká tẹ̀lé wọn. Ṣùgbọ́n ní pé owó báyìí náà ní kẹ̀kẹ́ ẹ̀yìn rere àgúnmu òwò wọn náà ti ṣe pósítà. Ẹ máa gbé polówó yín wá fún wa níbí báyìí àti pósítà yín.
Gbogbo ẹ̀ la máa gbé wá.
Tó àníri báyìí lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Friday. Mo ní pé thank God it's Friday. Ẹ̀yin brothers wa, ẹ̀yin sisters wa, ẹ má gbàgbé láti lọ sí ilé ìjọsìn. Kí wọ́n yẹ pé kò fẹ́ lọ kírun lásán, ẹ rí dájú pé ẹ tẹ́tí sí wáàsí.
Kọ́dẹ̀ tọrọ fún orílẹ̀-èdè yìí.
Kẹ́dẹ̀ tọrọ àdúrà fún orílẹ̀-èdè yìí. Títí ọjọ́ ajé tẹ máa bá mi pàdé.
Kọ́wá àtọ̀ fúlù Èkó.
Ẹ máa pàdé lórí ètò Ká Ṣàlàyé.
Èkó bọ́ lọ́wọ́ àwọn amúnisìn o.
Mo dágbére lórí ètò lónìí pẹ̀lú aláàjì mi Àyìnlá Onírù wípé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.